Ò ní bẹ́nikẹ́ni ṣeré, wọn ò ní pàṣù bó tilẹ̀ wù kó rí lọ́rọ̀ tí ń bẹ́lẹ̀, kí wọ́n lọ ọbẹ̀, kí wọ́n lọ jẹ̀lú òun.
Sinimá ńlá tá a wí ké Ajílẹ̀kẹ̀kẹ̀ làkọlé rẹ̀, Ajílẹ̀kẹ̀kẹ̀ àdìlẹ́kọ̀ ní sinimá pé gbàlódé.
Ogunde! Ìjà dé.
Ajílẹ̀kẹ̀kẹ̀ ìtàwọ̀yọ, iṣẹ́ ju iṣẹ́ lọ, ẹgbà bẹ́ẹ̀ o. Sinimá yìí kọjá fẹnuròyìn, Corporate Pictures, Ṣeríkì Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá ló gbé jáde òwe.
Wọ́n bẹ̀.
Ẹ tún máa rí wò lórí YouTube, Yorùbá Plus ní kẹgbẹ́ sí. Sinimá titun Ajílẹ̀kẹ̀kẹ̀ o, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀ o.
Ìta gbangba ni wọ́n ń ta gbàgbà, ìta gbangba ni wọ́n ń gbéwé ajílẹ̀ kege. Òòjọ́ wọn gbẹ́dọ̀ wọn pàpà wọn pẹja ńlá bí apá bí ìtàn tó ń tọ̀ ni wọn kò lódò. Sinimá titun Ajílẹ̀ Kege, oṣù kábàbà wọn lọ àgbà. Ikú ń bẹ láàfin, èpè dídẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ń gbẹ lára wọn lóòrò, odidi ìlú lógún parun.
Mo tí ò tó torí ló túlù wá sí o.
Ọlọ́kọ mi, wọn ò múlé ayé le, ẹni múlé ayé le gan-an, ayé jẹmọ ayé.
Nígbà tó wù mí sùsùsù, tó wá sọ wípé èmi ló bá tọ́ sí, tó sì mí pé mo lẹ́gbẹ̀ẹ́.
Jẹ́rẹ̀ rẹ̀ kú. Kí ló dé? Kí ló dé tó fọkàn gbé mi wọlé? Akọni tó mọ̀jà tí ó mọ̀ sá. Irú wọn gbógun bò mí lọ. Jẹ́ ń gbógun lọ.
Àjẹmí àjọ̀nà ohun tí ń sẹ̀mí pátápátá gbogbo wọn, gbogbo wọn lápadà nù.
Ogun ilé o.
Ibo láwọ̀ àgbà báyìí?
Ọ̀rọ̀ ló ń kù sí Ajílẹ̀ Kege, ṣùgbọ́n báwo la ṣe fẹ́ mọ̀nà tá a gbà?
Ẹ̀yin àgbà ẹlẹ́yẹ, kí ló dé? Igi ń dá lóko ń para ilé, àjà ń jì ń pè wọ́n, ẹlẹ́kọ̀ọ́ ń polówó ikú tuntun.
Kí ló dé tẹ́ ń dà mí láàmú? Àbí wò tí ń yẹjú ọ̀rọ̀ yìí?
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Ajá tiẹ̀ mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ọmọ tòdù ọ̀yà kìlọ̀ ọ̀rùn mọ́lẹ̀, àbí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọdún lẹ́nu tiẹ̀, ọwọ́ fẹ́ kẹ́rin ọmọ tiẹ̀ kòkòrò lẹ́nu àwọn ẹlẹ́yẹ, irọ́ lọ pa.
Sinimá titun Ajílẹ̀ Kege. It's a powerful movie written and produced by Ọláyẹmí Jimoh Yemkem, directed by Wasiu Owóyà Gausu, starring Ọláyẹmí Jimoh Yemkem, Yinka Quadri, Ọdúnladé Adékọ́lá, Motúnráyọ̀ Mutiu Alóore, Juliet Jatto, Abẹ́ní Agbọ́n, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Àbáyọ̀mí Sọ́gbàmọ́mi Ata, Àlíkáyọ̀dé Agbọ́lá, Ìyàgbọ́nkán, Ológbòjò, Lẹ́kàn Látúnjí, Sharafa Salami, Fúnmi Sọ́nọ́lá Ìyá Ṣàpọ̀n, Jerry Alonge, Adétutù Adélékè, Owólabí Àjàsà, Ìdòwú Adẹ́nẹ́kan, Mariam Dúrótìmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ajílẹ̀ Kege, subtitled in English. Ó ti jáde báyìí from the stable of Corporate Pictures. Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Kọ́má Road Multimedia àti Mercury Pictures l'Arena Oṣòdì. Ẹ tún lè rí wò lórí YouTube. Ẹ click sórí Yorùbá Plus TV. Sinimá titun Ajílẹ̀ Kege ni o. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Àwọn tó wọ̀ ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ ti wá dẹja lọ́wọ́ mi lónìí. Wọ́n ju àwọn sódò, gbogbo yín lẹ́rọ̀ sínú àwọn mi, ẹ ní kò kan.